TV wòsùwòbí.
Mo kẹ́kọ̀ọ́ àdúrà ti Àbíọ́dún, Àyìndé ní ìgbà mi wúro, ọmọ kákàrà mi Àyìndé. Àyìndé Jamiu ọmọ kákàrà. Olóyè Àyìndé Jamiu ọmọ kákàrà. Orí kọ́ kú ẹ̀ láyìndé Jamiu ní ọmọ kákàrà. Ayọ́dún lórí ṣe wà lódò kàkà. Lórí ṣe wà lódò kàkà. Ọmọ ní wọ́n tara yìí. Ọmọ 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 àbẹ́rí kọ́. Àbẹ́rí kọ́. Ọba mi ní wọ́n tara yìí ìdẹ́ra. Ayé ẹ̀ka mi ní wọ́n tara yìí. Ayé bọ́lá ló. Ikú ò ní pa ẹ́ fún mi. Kò ní pa ẹ́ fún bàbá. Kò ní pa ẹ́ fún bàbá. Kò ní pa ẹ́ fún mi. Ewé sọ́bì. Bí wọ́n bá ẹ̀ ní ìgbéra àfọláṣadé. Ọmọ bá yẹ àbórí kó. Ẹ̀rọ ajá sílẹ̀, ẹ̀rọ ajá sẹ́nu ọ̀nà nítorí ìpayà. Wọ́n lọ ajá sẹ́nu ọ̀nà nítorí ìpayà. Very, very beautiful. Káyà lórí. Ọmọ ọmọ mi. Ẹ ṣe o. Àwọn ọmọ tẹ̀yìn náà nígbàgbà wọ́n ṣe ó ní ìlú àmì. Ó ṣe alábẹ́rẹ́. Ẹ kú ọdún òkè torí ìpayà. Torí àyìnbó níjà mi kàkà Abíọ́dún. Àgbọ̀rọ̀. Ilé ọlá ti bí ẹ̀. Ibẹ̀ láti wò ẹ̀dàgbà. Ìwọ ti ká tó ṣiṣẹ́ lọ́wọ́. Irú ìdíwọ́ lọ́lẹ́ ìyá ọkọ̀ lé. Ìyẹn wọ́n ti wọ́n láti orí ẹ̀. Lẹ́yìn ẹ̀rọ èdè ìyá, èdè ìyá dé lọ. Ọ̀làwájú ọmọ bẹ́lẹ́lẹ́ ọlọ́pàá wọn láì gbogbo àwọn tó ń dùn nínú. Láyé wọ́n ní kọ́ni jẹ́ kí ìyẹn náà ó pè é o. Ọ̀kẹ́rẹ́ ló ojú rẹ̀ ò ní níbi nílé ayé bí. Ọ̀la bàbá sábà bàbá bẹ́ẹ̀ jà.
Ẹbí sùúrù sí. Ọlọ́run ọba ọ̀ àpẹẹlẹ ní máa yà ní ẹ. Ọba dàgbàrá ẹ̀, mo kí ẹ kí ẹ ọba dàgbàrá. Olúwa ti fi ọ̀gbẹ̀rẹ̀ pé akọ́kọ́ òwúrọ̀ àdìmọ́ ọpọlọ òdi egun. Oní báńkì báwù kí ìdí àṣà ìyá ẹgbẹ́ owó ọkọ̀ ọkùnrin. Ọlásùpọ̀ ní àṣàbí ẹ. Ọba dàgbàrá lórí kí ẹ ẹ̀ka òbí ìyájáde. Ókè, àzùkú náà ní kí ẹ ọkọ̀ làtìfà torí bẹ́ẹ̀ láti èyí ti kú nínú làtìfà tó o. Àzùkú náà sùúrù àdúgbò bá délé báńkì làtìfà tó ọmọ mi. Gbogbo ìpàdé lè China ló kó wálé. Bẹ́ẹ̀ bá rí làtìfà tó ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́. Ìyàwó àbá tó tẹ pámọ́ṣẹ́ láti China ṣálò owó àtòpá ẹ̀kọ́ta. Mo kí ẹ kí ẹ. Superintendent ó ní ìhàn ọ̀gbìnà ìwúṣọ́ kọ́mi ìṣọ̀nà. Ó máa kú wá dúró lókè ara máa fi. Jacob Oyèbọ̀dé ló ń tẹ́ta ní dé. Òun ọ̀pá Fúnkẹ́, bàbá Ayọ̀wá, bàbá Jẹ́mísì, bàbá Yàmọ́lá, bàbá Israel. Aláṣẹ Damide Records, property developer, Damide oil and gas, àdúrà yà àpapọ̀. Èyí tèmi, àwọn ẹ̀kọ́ yà gba. Àyìndé Àyìndé. Mo kí ẹ máa jẹ́sà. Manchester máa wọlé. Manchester, màjẹ́ bàjẹ́. Àwọn ènìyàn ẹni wọ́n bọ̀ ọ̀rọ̀ alábàbí bíbí eléjì superintendent officer ọ̀gbẹ́rẹ́. Báwo ni ẹ máa gba superintendent officer? Anọ́bí sáà ọmọ kú ọ́ ní ìwọ́ kí ẹ. Davide Records, ọ̀gá àwọn ẹlẹ́gbẹ́ yìí. Tí wàásù àìní bá ṣe rẹ́kọ̀dì, òun ló tà á. Òun ló ń sanwó owó oṣù wa. Davide ló ń sọ, yes, mílíọ̀nù mílíọ̀nù. Òun lọ dá wa. Òun ló ń talẹ̀ rẹ́kọ̀dù arábá bí. Davide Records, Davide Films and Records. Rẹ́kọ̀dù kan ó sì ń tà lọ́wọ́lọ́wọ́ tuntun. Let music flow. Òun lọ́nà. Ọjà yẹn ti bọ̀jà o, ó ti mówó dé. Òyìnbó elépo àwọn arábá bí. Mo kí tuntun dákẹ́tà mi ìsà ọ̀gá wa, ọ̀gá ọlọ́pàá. Gbogbo ẹ̀yin ọmọ burúkú, ibi òun kẹ́ ẹ àṣẹ ẹ̀ẹ́dẹ́gbẹ́. Bẹ́ẹ̀ bá gbórúkọ Saheed, ọmọ kọ́bí, àgàgà. Ẹ̀yin tẹ́ ń bẹ lẹ́bùté mẹ́ta àbábárò ẹ̀rọ tí tẹ́ tí arábá bí. Saheed, ọwọ́ ẹ̀ ló òkè ẹ̀ síbi. Ọlọ́pàá lọ́wọ́ náà Saheed. Ọmọ lórí rẹ̀. Ìwọ kan náà tó lọ́mọ ọjà ọlọ́kọ̀. Kí ló bí wọ́n sọ? Tó bá délé bá mi kí ìjà. Ìjà ọlọ́kọ̀. Nítorí ọmọ máa rìn kí. Ìjà ọlọ́kọ̀. Létí ẹ̀ bá já. Òun ló máa bọ̀ kí ẹ. Ọmọ wùdá lọ́kọ̀ ní màá fi ọmọ máa fi ìdíkọ́jẹ́ ẹ̀ mọ́lẹ̀. Olùsàmọ́lá ọ̀gá ìbí ló kí ẹ. Ìjà àwọn tẹ̀lé àyíké wá sí ìlú ọmọ ẹgbẹ́ òun ṣe wà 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 àyíké. Gbogbo yẹn kú àdúrótì, àyìnbó ní káàdì kàkà. Bí mo jẹ́ pé Mo kí múkà ọmọ rẹ̀ ìlú mi. Ọmọ rẹ̀ ìlú mi yìí o. Bẹ́ẹ̀ náà ni mo tún kí bọ́dà mi àìjáde. Ọlá mọ́dà, ọlá ìyá, ẹ̀gbọ́n náà ní. Ọlá mọ́dà, ọlá ìyá, ibu etí ẹgbà, ibu etí ẹgbà. Bàbá mi kí kúkà lè mi o. Ọmọ yìí ní bàbá olówó. Bàbá olówó ní kúkà èyí wù mí. Àfi dúró lẹ́yìn ọmọ tó bá bẹ bá mọ́ṣẹ́. Tó sì tún jẹ́ ìyá ọlọ́run ọba gbogbo máa ń ṣàwọ́ abíyẹ́. Àyìnlé níta mi kàkà Abíọ́dún. Ní ọmọ yẹn ìwú mi, kúkà rẹ̀ mi, ọmọ ọmọbìnrin àbúrò lásìkò mi lásìkò mi èyí wù mí o. Àṣàkẹ́ àtẹ̀lé àdìyá. Àyẹ̀dẹ́ bàbá Nàìjíríà, àyà Ibrahim. Bàbá kan Mustapha. Ètù èèyàn tó ń jẹ́ bẹ́ẹ̀ yóò bá ṣe náwó èèyàn gidi lọ́jọ́ orúkọ yẹn eléyìí. Ló máa ń jẹ́wọ́ ní bọ́ọ̀sì you are road, you are road, ó lè yẹ. Kò nílò ètú ìgbà tó ti ṣiṣẹ́ kọ̀ǹdọ́tọ̀ nínú bọ́ọ̀sì Lagos State ájíwá àti ṣe kọ̀ parọ́. Àwọn tó pọ̀ ẹ́, àwọn tó sọ̀rọ̀ sórí ẹ ló máa já ẹ. Bọ́dé Akíndélé onírú ètú. Ràmọ́tò ológun dúdú kí ló ń wá lẹ́gbẹ̀ẹ́ níbi ọ̀pọ̀ ọ̀pọ̀. Àwọn ẹgbẹ́ náírà ẹ̀dúgbò ní ìlú ọmọbọ́lá ní. Òun nínú àwọn ẹ̀fọ́ dájú. Níbi ẹgbẹ́ wà yìí, ọ̀rẹ́ mi, ó ti rí, ó tó 35 years, olúwayé kúrú ní alábàbí. Ràmọ́nì ológun dúdú. Ayọ̀wà láti kékeré ní ìsàlẹ̀kọ́. Wọ́n bá tó jẹ fún yẹn lásán. Kò lè jẹ bí ọ̀bá rí ní alábàbí. Àwọn láti ìsàlẹ̀kọ́. Àwọn àtẹ̀yìn ní ìlú màá kó. Ayé wá jẹ ọbẹ̀ tí màmá ẹ̀ bá ń ṣe alábàbí. Lásán mọ́mọ́ kóun káàkiri. Ológun dúdú ra àwọn ìlú. Ológun dúdú ra àwọn ìṣúná ní. Ìyàpọ̀ lọ́wọ́ mi sí ẹ̀ ọ̀rọ̀ mi ní Bọ̀dé Akíntúndé òun náà ní ìsì ẹ̀ ọ̀rọ̀ mi. Túndé Àdèlè. Ológun dúdú àmọ́yìn Bọ̀dé báyìí.
Wàsíù mi. Ọmọ sọ́ọ́nì ní Àìlàndà mi. Ọmọ sọ́ọ́nì ẹ̀ṣin lókun mi. Àìlàndà mi.
Àìlàndà mi.
Wàsíù sọ́ọ́nì ẹ̀ṣin lókun.
Àìlàndà mi.
Wàsíù ọmọ sọ́ọ́nì ẹ̀ṣin lókun.
Àìlàndà mi.
Ọkọ̀ màlìkí ọ̀nà rẹ̀.
Àìlàndà mi.
Ọ̀nà bàbá Míríam, bàbá Fawaz, bàbá Bíyàrá. Ọkọ̀ màlìkí ọ̀nà rẹ̀.
Àìlàndà mi.
Ọmọ ọba síwájú ọ̀rọ̀ Lagos.
Àìlàndà mi.
Ọmọ sọ́ni ẹ̀ṣin lóko.
Àìlàndà mi.
Òun ní deputy speaker.
Àìlàndà mi.
Ní Lagos State House of Assembly. Òun ní deputy speaker.
Àìlàndà mi.
Ọmọ Èkó ní ìwẹ́sẹ̀.
Àìlàndà mi.
Ọmọ Èkó ní ìwẹ́sẹ̀.
Àìlàndà mi.
Àná tèmi Àyìndé wá sí àbá
Mi.
Àná mi tó pọ̀. Àná mi tó pọ̀. Ilé ìbáṣàrọ̀ sí lóògùn.
Àìlàndà mi.
Wàsíù ọkọ̀ bàmí kí ọ̀la rẹ̀.
Àìlàndà mi.
Sọ́ni èsì lóògùn deputy speaker wa. Sọ́ni èsì lóògùn.
Deputy Speaker wa.
Ó bá délé ìgbìmọ̀ aṣòfin. Ó bá mi tọ́jú speaker ọmọ ọmọ sá. Speaker speaker. Àwọn tèmi ọmọ tó bá wà náà tó bá bá mi kí ìwà sí mi. Ọmọ ìṣí lóògùn deputy
Speaker wa.
Ẹ̀fọ́ ìdúró. Ọkọ̀ bàbí kí ọlọ́rẹ̀
Deputy Speaker wa.
Àbúrò ayé ká
Bàbá wa.
Deputy speaker.
Deputy Speaker wa.
Rí ẹlúwa lẹ́yìn lẹ́yìn.
Deputy Speaker wa.
Sọ́ni ẹ̀ṣí lóògùn.
Deputy Speaker wa.
Òṣèré ẹsẹ̀ ní ààzù. Ọmọ ṣì lókun òṣèré sọ́ni. Jíde Jímọ̀ jẹ́jẹ́ ètí ẹ̀dá jẹ́ máa pẹ́ ní iṣẹ́ wí. Ọ̀rẹ́ lẹ́kọ̀ọ́ fún Àbújá, wọ́n ní Jímọ̀ àkìrí. Òṣèré mọ́tòkẹ́ Abdulwazeez wọ́n fẹ́ lẹ́kọ̀ọ́ òyìn ó ṣe. Ọ̀nà bàbá báyà. Òṣèré mọ́tòkẹ́ Wàzíì ọmọ ẹlẹ́kọ̀ọ́ òyìn ó ṣe. Àìdè bá mi ìhù Abíọ́dún òun bàbá báyà. Pápá kàbáyà dùn ní àdùn ẹ̀ẹ́dẹ́ mi. Òun bàbá bá tíà. Àbúrò bàbá Túndé. Ràìní àìdí ọmọ kákàrà ọkọ̀ ní síkàtù. Bàbá bàbá yà ọ̀bá àgbà mọ̀kíá. Bàbá Mùsùlùmí mọ́ọ̀tù. Ẹ̀gbọ́n láti bàtù ní àjọ. Gbogbo bàbá àgbà àpapọ̀ ọ̀pọ̀ kí ẹ síbi. Lẹ́kùnjì ní US. Àròsọ àgbà tó ń gbé. Ẹkú ọdún lójì, àyèdè níjà ìlú Abíọ́dún.
Òwe máa ní ìmọ̀ ṣan. Ọkọ̀ sọ̀rọ̀ bíi Òdùbámidélé ọmọ òdúlé ẹkú wájú lókè Abíọ́dún. Nàìmọ̀ tún máa wọlé. Ayọ̀lẹ̀ àwòrò máa wọlé nàìmọ̀. Ṣàwádà. Ẹ má bá rí wá ṣàwádà. Ẹ má bá rí wá ṣàwádà. Òun ọkọ̀ ọ̀dọ̀ ìmọ̀ Akíṣíkù Adébọ́lá Ọ̀làdúnlẹ̀kọ̀ ọba lòṣùmù. Èyí àgbọ̀ wà gbọ́. Èyí àgbọ̀ wà gbọ́. Èyí àbùrọ̀ pẹ́pẹ́pẹ́ lólókun. Apáláwá. Akọ́lẹ̀fẹ̀. Akọ́lẹ̀mọ́lẹ̀mọ́. Akọ́lẹ̀mọ́lẹ̀pa. Tímọ́tímọ́ lè tí parí. Jìnnàjìnnà làlẹ́ lọ́wọ́. Ojú yóò máa ṣẹ́kì òréré. Ọ̀tún ọba. Àfọ̀jà alága wọn wo ìka sáàmù lọ. Ọ̀mú wọn máa ṣìwà láyà obìnrin dùgbẹ̀dùgbẹ̀. Ètò ìdìbò ilẹ̀ ẹ̀jẹ̀pà lè sì máa bọ́mọ lókèrè ṣèdílé bá bá rẹ̀. Táwọn dọ̀gbẹ̀rì. Ikọ̀ lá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 . Ọ̀tún ọba gbogbo ìlú. Ikọ̀ lálálálálálálálá lọ́dọ̀ ṣùgbọ́n. Àwọn yọjú dọ̀gbẹ̀rì máa kọ́bẹ̀rì lẹ́sẹ̀. Àṣà àṣà winiwini. Àṣàṣà winiwini. Àwọn ọba ẹ̀rọ wọ̀yọ̀wọ̀yọ̀. Ebi ilé mi níbi kì í ṣe ní àbá lójú. Àbí ilé mi níbi kì í ṣe ní àtìláyà. Àjíkiri, àríkiri, àríkirikiri wọjà. Àbíjúwọ̀ ọjà àbárígbẹ́ kẹ́kẹ́. Ọ̀fun wọjà máa pa ṣiyọ̀ṣiyọ̀. Ọ̀fun ṣiyọ̀ṣiyọ̀ ní ìrọ̀rùn àbíjúwọlé ilé tí mo wà. Òmìnira owó ọ̀nà tí mo rí. Lójú ọ̀nà ọ̀la. Àpótí tí mo fi kẹ̀kọ́ mi wà kúlẹ̀ mọ́. Èrè tí ìlú Èkó. Ẹ̀fọ́ mi sùúrù. Torí burúkú anáni, àkànní anáni, adágún òrìṣà, àpànìlágbọ̀, Èkó, alóbi sálẹ̀ pẹ̀lẹ́pẹ̀ àrọ̀ gẹ̀gẹ̀ máa yá. Àwọn méjèèjì lówó rẹ̀. Ọdún! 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 Àlàbí, ẹ̀yọ̀ fún wa, mo yọ̀ fúnra mi. Àgògò ẹ̀yọ̀. Nàìmọ́tì mo yọ̀ fún wa, mo yọ̀ fúnra mi. Àgògò ẹ̀yọ̀. Bàbá bí mo ṣe wí, ọmọ wa Ṣàhídì ọmọ òní rẹ̀ ní òkòlé ọmọ ẹ̀rọ mi rẹ̀ o.
Ọmọ àròmí rẹ̀ o.
Ọmọ ẹ̀rọ mi rẹ̀ o.
Ọmọ àròmí rẹ̀ o.
Ọmọ ẹ̀rọ mi rẹ̀ o.
Ọmọ àròmí rẹ̀ o.
Àwọn onílẹ̀ lẹ́kọ̀ọ́.
Ọmọ àròmí rẹ̀ o.
Àwọn onílẹ̀ lẹ́kọ̀ọ́.
Ọmọ àròmí rẹ̀ o.
Ọmọ ẹ̀rọ mi rẹ̀ o.
Ọmọ àròmí rẹ̀ o.
Ànábì Sàhídì.
Ọmọ àròmí rẹ̀ o.
Ànábì Sàhídì.
Ọmọ àròmí rẹ̀ o.
Ah! Yàtọ̀
Face TV wòsùwòbí.